Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá, ọwọ́ yín dà o, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Èwo ni mo mú wá fún yín lónìí? Dirty Game la pàkọ́lé ẹ̀. Eré ìdọ̀tí. Ẹ̀yin tèmi, this movie, you will love this movie. Like W fucking dirty Dirty Game in the comment section. We love this movie, guys. Ibo lẹ máa ti wá rí Dirty Game o? Orí Libra TV lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ ti mọ̀ pé fíìmù tí àǹtí Dámilọ́lá Òní bá no, ó máa ń gbẹ bẹ́ẹ̀, ó máa ṣe kíni, ó máa ń dùn bẹ́ẹ̀ ni. So guys, ẹ lọ wo Dirty Game. Àwọn olówó kópa ń bẹ̀bẹ̀ láti rí àǹtí wa Dámilọ́lá Òní àti daddy wa, ẹ̀gbọ́n wa Níyì Johnson àtàwọn òṣèré jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So guys, ẹ lọ wo Dirty Game lórí Libra TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ ti mọ̀ pé ẹ ti mọ̀ báyẹn ṣe ń báyìí pé àwọn kì í sọ movie bíbá, a máa review ẹ̀ fún yín ni. Àwọn fẹ́ kẹ́yìn náà lọ wò, kẹ́yìn náà lè rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ ń bẹ̀. Wọ́n ní ká mọ́ gbọ́lọ́gbọ́n ṣọgbọ́n kíkì tiwa náà lè dá. Àbí ẹ wo tí bá gbà tí bá gbà, ẹ ṣáà bá mi lẹ̀ bẹ́ẹ̀. So guys, ẹ lọ wo Dirty Game, ẹ lọ wo Dirty Game. Etí yín mélòó? Etí yín mẹ́ta àbí méjì dẹ̀ ni? Etí yín méjì. So guys, ẹ lọ wo Dirty Game o. Ah, ẹ lọ wo movie yìí o. You will love this movie o. Ẹ lè regret pé wo movie yìí, ẹ lè regret pé wé sí pé ẹ jókòó pé like pé ẹ fi time tẹ fi wo movie yìí pé ẹ wá regret. Never, it can never be. Kò lè, kò possible. Ẹ má yẹ kí n tàbọn, ó ti ń ká mi lára ni. Mo fẹ́ kẹ́ ẹ lọ wò ó ni. Ẹ lọ wo movie yìí lórí Libra TV. Go and watch this movie, guys. Ẹ lọ bá wa wò ó. Ẹ̀yin tèmi, ibi tẹ́tí mówó tẹ́tí fi data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wa ò ní fọ́, ojú tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ ti mọ next thing, clock it. Kí ni mo sọ? Clock it. So guys, bye, ó dàbọ̀, ire o, àá pàdé láyọ̀ o.